Báwo ló ṣe máa rí gan gẹ́gẹ́ bí bàbá tó mọ̀ wípé o ò deserve láti kó agbádá sọ́rùn? O mọ̀ pé bẹ́ẹ̀ bá jókòó gan níjọ́ nǹkan ẹ̀yẹ ọmọ yín tí ẹ̀ dẹ̀ deserve láti jókòó, kí ló máa ń ràn nínú mind yín?
Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Only Nation TV, gbogbo èèyàn olólùfẹ́ wa. Yà Yínká TNT ti sọ̀rọ̀ o. Ó ní gbogbo àwa bàbá pátápátá, pàápàá jùlọ gbogbo àwọn ọkùnrin Nàìjíríà, ó lóun lọ́rọ̀ kékeré fún wọn. Ẹ jẹ́ ká gbọ́ bí ọ̀rọ̀ náà ṣe lọ láti ẹnu Yínká TNT fúnra lára ẹ̀.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin ọkùnrin, pàápàá ẹ̀yin Naija men, tẹ bá ti rí opportunity báyìí, ẹ máa fẹ́, ẹ máa dìrọ̀ mọ́. Tẹ bá ti rí nǹkan kan, ẹ máa dìrọ̀ mọ́. Èyí tó bá ń hùwà dáadáa nínú yín àti ẹ̀gbọ́n yẹn, èyí tó bá ń hùwà kú díẹ̀ káàtó, òun lára máa ń tajù tó máa dìrọ̀ mọ́ kinní yẹn, á fẹ́ máa fi ṣáṣàfẹ́ máa fi mọ bó ṣe máa fi buy ara ẹ̀ out. Ẹni tó bá ṣe nídìí pẹpẹ ló máa jẹ nídìí pẹpẹ. Tí o bá dúró gẹ́gẹ́ bí dandan kọ́ ni kọ́kọ àtìyàwó jọ gbé pọ̀ nínú ilé bẹ̀, wọ́n láti lè jọ co-parent kan jọ kó láti tọ́jú ọmọ. Dandan kọ́ ni kò ní owó rẹpẹtẹ lọ́wọ́ bẹ̀, wọ́n láti wà nínú ilé ayé ọmọ ẹ, àwọn ọmọ ẹ. Tó bá wá fẹ́ wà nínú ayé àwọn ọmọ ẹ, kì í ṣe dandan ni kò lówó lọ́bọ̀, ó gbúdọ̀ wà nínú ayé àwọn ọmọ ẹ ní inú ìnira. Ọ̀pọ̀lọpọ̀ lọkùnrin tó máa wà nínú ayé àwọn ọmọ tó jẹ́ wípé bóun gan ṣe máa manipulate orí àwọn ọmọ, bó ṣe máa kọ ẹ̀yìn ìyá sí àwọn ọmọ ló máa máa wà. Ọ̀pọ̀lọpọ̀ làwọn ọkùnrin tó máa wà nínú ayé àwọn ọmọ tó yẹ pé kàkà kan jẹ́ ìtura fún ọmọ, ìnira náà máa jẹ́ fún àwọn ọmọ ẹ̀, tẹ́ pé àwọn ọmọ yẹn gan máa prefer láti jẹ́ kán má wà nínú ilé ayé wọn gan. So ó ń láti wà nínú ilé ayé àwọn ọmọ ẹ̀ in a positive way. Kò ṣe dandan ni kí wà àti ìyá àti ọmọ jọ gbé. Ṣé wàá rí tó o bá sí nínú ayé àwọn ọmọ ẹ, tó àwọn ọmọ bá ní nǹkan ṣe, ìyá gan lè fẹ́ kó wà ń bẹ̀, káwọn ọmọ má fẹ́ kó wà ń bẹ̀. And ó máa jẹ́ viewer discretion ló máa jẹ́ nígbà yẹn, bóyá ó wá wu àwọn ọmọ àbó wu ìyá. So torí pé tí ìyá tí a bá ní society tí àwọn ọmọ ọkùnrin bá choose láti máa wà responsible, láti dá bùkátà dá bàbá àmì dá màmá, tá a dẹ̀ wá ń fi egbò ṣegbò lé, tá à ń fi dóúnjẹ kọjá, tá à ń wèvẹ̀ pé ẹ bàbá wọn ni, bàbá wọn ni, àwọn ọkùnrin ò ní learn láti wà responsible. Wọn ò ní learn láti wà responsible. Tá a bá ń fi gbogbo pẹ́ pé ẹ kò ṣe, ẹ kò matter, òkè òkú ló rò kù. Mo rí ibì kan tí àáfàá kan ti ń wàásù ibì kan tó sọ wípé kò kí ń ṣe ẹ̀ṣẹ̀ tí bàbá ò bá dúró gẹ́gẹ́ bí bàbá fọ́mọ, tí wọn ò dẹ̀ jẹ́ kó ṣojúṣe ẹ̀. Mo rí ibi mo ti gbàgbé ibi tó ti ń ṣe wàásù yẹn. So àwọn ọkùnrin, ẹ má máa fi kẹrí nǹkan kan yìí tí ò bá wà responsible nínú yín. Ẹ lọ tú ìgò epo yín fọ̀, kẹ lọ sán ṣòkòtò yín. Kò kì í ṣe pé ó dìgbà tó bá lówó kó tó wà nínú ayé àwọn ọmọ. Tó bá ti wà nínú ayé àwọn ọmọ gan, tó bá pè é gan, ẹni tó ṣe nǹkan kọjá, tí ọkọ tí bàbá tó bọ́mọjó tó rìn, ẹ rí bó ṣe ṣọ́pá, ẹ rí bó ṣe ṣán apá ọláwọ̀lú, bó ṣe rìnrìn oyè wọjà, ẹ rí pé òun gan rìn nírìn wípé à èmi náà mọ̀ wípé èèyàn kan ò lè fi ọwọ́ lálẹ̀ fún mi torí pé mo ṣojúṣe mi. Ó lè má ṣe, ó lè má ní owó púpọ̀ lọ́wọ́, but ìrìn tó rìn gan, òun gan free, ijó tó jó free, kò sí ìrìn tó rìn, agbádá tó dà ó free. But ìwọ kan tó wà responsible, tó sì nínú ayé àwọn ọmọ, tọkọ sáré, ọmọ fẹ́ ṣe nǹkan, wọ́n sáré gbé bàtà, wọ́n dágbádá fún ẹ, wọ́n dáṣọ fún ẹ, wọ́n ní kó máa bọ̀, kó wá jókòó. Ìwọ go ò ní free bẹ́ẹ̀ yẹn. O lè jókòó gan kára sán pa ẹ́ níbẹ̀. O lè kó lè jókòó kó lọ ṣe ojúṣe tí ò yẹ kó o ṣe, tó o deserve, kó máa lọ́lé kí mọ́tò pa ẹ́, àbí kó o l'accident kí ọkọ̀ ẹ́ dànù, kó o kú dànù, àbí kí o bẹ̀rẹ̀ sí ní schizophrenia tó yẹ pé kó dé orí bíríìjì, kó bọ́ sínú òkun. So tó o bá ti jẹ́ ń bẹ̀, tó o bá ti ṣe ń bẹ̀, ẹ̀yin ọkùnrin, ẹ lọ tú ṣòkòtò yín. Tí ẹ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, tó bá dijọ́ nǹkan ẹ̀yẹ ọmọ yín, wọ́n bá gbé yín pamọ́, viewers discretion ni ló máa jẹ́. Mo kàn lò yẹn ni ó máa wá, ó depend lórí àwọn ọmọ àbáwọn òbí. Tí àwọn ọmọ gan bá fi pé òun ò ní wà fẹ́ sí màmá òun láti jẹ́ kẹ́ wá gba oríyìn tí ò belong sí yín, ó lè decide kó sọ pé òun ò fẹ́ rí yín bẹ́ẹ̀. Ó lè lóun ò fẹ́ rí yín bẹ́ẹ̀.
Nítorí pé kò easy kí obìnrin kó dá tọ́mọ, kò easy kí obìnrin kó dá tọ́mọ. I'm telling you, kì í ṣe owó nìkan. Nígbà míì, tó o bá ti wà nínú ayé àwọn ọmọ yẹn, tó jẹ́ pé inú ayé àwọn ọmọ tó fẹ́ wà, ìnira ni. Inú ayé àwọn ọmọ tó fẹ́ wà, wàhálà ni. Inú ayé àwọn ọmọ tó wà kò ní pè ṣe ló fẹ́ fi bá ti ìyá jẹ́, táwọn ọmọ dẹ̀ rí tí wọ́n dẹ̀ sá fún ẹ. Àbí inú ayé tó fẹ́ wà, kò sí nǹkan kan tó fẹ́ ṣe ju pé o ṣàfẹ́ wàhálà ló jẹ́. Tí nǹkan bá ṣẹlẹ̀, táwọn ọmọ bá decide pé àwọn ò fẹ́ bẹ́ẹ̀ ṣe, kì í ṣẹjọ́ ìyá. Nígbà míì, àwọn ọmọ lè wò pé, ah, àwọn kò sí nǹkan táwọn fẹ́ ṣe fún màmá àwọn yìí ládùúrú wàhálà tí màmá àwọn ṣe. Àwọn ọmọ lè decide pé nítorí kó má bàa wà ń bẹ̀ gan, kó má ṣe wedding aláriwo àbí kó má ṣe nǹkan aláriwo. Wọ́n lè decide bẹ́ẹ̀. Lápá àwọn ọmọ tó ń gbé nílùú òyìnbó, wọ́n lè nítorí pé kó má bàa wà ń bẹ̀. Báwo ló ṣe máa rí gan gẹ́gẹ́ bí bàbá tó mọ̀ wípé ò deserve láti kó agbádá sọ́rùn? Ó mọ̀ pé bẹ́ẹ̀ bá jókòó gan níjọ́ nǹkan ẹ̀yẹ ọmọ yín tí ẹ̀ dẹ̀ deserve láti jókòó, kí ló máa ń ràn nínú mind yín? Báwo lẹ ṣe máa feel pé kíní yìí ò jókòó tí mo jókòó yìí, oúnjẹ tí mò ń jẹ yìí, torí wọ́n á kóṣù wá, wọ́n á kọ́ irun wá, wọ́n á kó gbogbo ẹ̀ wá, wọ́n á pín fún ẹ, kó má jẹ́ gan, kó pín fẹ́ lòmí, kó tọwọ́ ẹ̀ dó ọwọ́ ẹ lòmíì. Báwo ló ṣe máa feel pé in tí mo jókòó yìí, mi ò deserve ẹ̀? Ṣé o máa feel free? Irọ́ ni, ò lè free. Tó bá free gan, o lè máa lọ́lé gan kógun pa ẹ́, o lè máa lọ́lé gan kí mọ́tò pa ẹ́, torí pé in tó ò deserve ló lọ jẹ́. So ẹ̀yin bàbá bímọ má wò, kì í ṣe owó nìkan náà fi ń wo ọmọ. Ẹ̀yin bàbá níní lára, ẹ̀yin bàbá abalẹ́jẹ́, àbọ̀nàjẹ́, you understand? Ẹ lọ tún wà ara yín ṣe, torí pé ẹ̀yin society tẹ máa ní ẹ kò yẹ kó fún bàbá. Bàbá tí ò bá ti ṣe, tẹ bá fún wọn, tẹ bá bẹ̀rẹ̀ sí ní fún wọn ní opportunity láti jókòó níjọ́ nǹkan ayọ̀ ọmọ, ẹ ní jẹ́ káwọn tó fẹ́ wà responsible, àwọn tí wọn ò wà responsible, ẹ ní jẹ́ kó wọ́n kọ́gbọ́n. Ọgbọ́n wo lẹ fẹ́ kọ́ lára wọn nísìnyí tó ṣẹlẹ̀ yín sìn? Àwọn kọ̀ọ̀kan tí ò fẹ́ wà responsible, wọ́n á wo pé àwọn ò ní láti wà pẹ̀lú màmá àwọn ọmọ, àbáwọn ò ní láti wà pẹ̀lú marry màmá káwọn tó ní relationship pẹ̀lú àwọn ọmọ. Oníkálukú caution rẹ̀. Tó bá jẹ́ èyí tí ò wà responsible, tí ò bìkítà náà, tẹ jẹ́ kó jókòó, kó ṣojú ṣe ọmọ ẹ̀, àwọn tí ò bìkítà rú ẹ̀ náà, wọn ò ní ní reason, wọn ò ní ní cause láti change, láti yíwà padà. So ẹ̀yin bàbá yín kọ́, torí ó ti ṣẹlẹ̀ rí, ìwọ̀n kan tó ṣẹlẹ̀ tó fi drag mi tí mo ní ẹ lọ yíwà padà. Tó o bá ti ṣe, viewers discretion ní, viewers discretion ní. Tó o bá ti ṣe fáwọn ọmọ, tó o bá ti wà nínú ayé àwọn ọmọ ẹ, faith ẹ ó wà lọ́wọ́ ọmọ àbọ̀wọ́ ìyá àwọn ọmọ, torí wípé ojú méjì, ojú mẹ́rin ń tọ́ ọmọ nìkan gan, ẹ̀mí sì ń gbọ̀n kámbèlè tẹ kójú méjì. Kí lẹ wá fẹ́ fi gbóríyìn fún ìyá gan tó ṣe é? Kí ni oríyìn tí ìyá fẹ́ jẹ gan? Ẹ jẹ́ káwọn tó ojú bá ń ṣe pin báyìí, èèyàn máa ń yọ nínú ojú, á fi wọn ojú ni. Àwọn tí wọn bá wà responsible, ó yẹ kí ọ̀nà wà tó fi máa jẹ́ kí wọ́n mọ̀, láti máa jẹ́ kí wọ́n jẹ́ ẹ̀kọ́ àti ìmọ̀ fún àwọn tó jẹ́ pé àwọn náà fẹ́ wà responsible, tí wọ́n máa lè change. Àwọn tí wọ́n bá dẹ̀ irú yìí tó ṣẹlẹ̀ yìí, irú ti Daddy Prissy yìí sìn, everybody tó wà bẹ́ẹ̀ mọ̀ pé bàbá yẹn wà nínú ayé àwọn ọmọ ẹ̀. Ijó tí bàbá yẹn gan jó, like a proud father ni, pé at least mo lè má fẹ́ ìyá, ṣùgbọ́n o bí ò tiẹ̀ ní owó, bí ò ní kọ́bọ̀, ijó tó ń jó, ọmọ ń jó, bàbá ń jó, bàbá gan jó bẹ́ẹ̀. Bàbá tí ò bá bìkítà kò lè jórú ijó yẹn. Ijó yẹn ò yẹ. Bó bá jó gan, kò ní rẹ́rìn inú ọkọ̀ ẹ̀rí ọkọ̀, ó lè ṣubú lórí stage gan kó kú. Bàbá tí ò bá bìkítà nírú ibẹ̀ yẹn kó lè jórú jó yẹn. Ijó yẹn gan, ẹsẹ̀ á máa kọ́ ni, pàápàá ó máa dọ̀tí wá bẹ̀ ni. Ẹ̀yin ọkùnrin, ẹ lọ yíwà padà, ẹ lọ sọ ṣòkòtò yín. Ẹ kò ń ṣe dandan ni kẹ́ ẹ fẹ́ ìyá àwọn ọmọ yín, kò ń ṣe dandan ni pé kẹ́ ẹ jọ fẹ́ra yín, ṣùgbọ́n ẹ wá, ẹ gbìyànjú láti ní relationship pẹ̀lú àwọn ọmọ. Ẹ má wá jẹ́ kí relationship yẹn kó jẹ́ relationship aninilára, àbí relationship tẹ máa fẹ́ fi máa manipulate orí àwọn ọmọ against màmá wọn, àbí relationship tẹ máa fẹ́ fi dá lérú, àbí relationship tẹ máa fẹ́ fi máa tẹ̀lé guide àwọn ọmọ, àbí relationship tẹ máa fẹ́ fi jẹ́ aninilára. Ẹ jẹ́ kí ìrẹ́pọ̀ tó jẹ́ ìtura kó wà láàárín ẹ̀yin àti àwọn ọmọ yín. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Shabarikolo.com. Ẹ káàárọ̀.